Ìgbòho kiri. Ẹ má wá, kò má sẹ́ni tó ṣẹ̀ o. Ẹ má dọdẹ rẹ̀ mọ́ o. Agbẹnusọ ló máa jẹ́ o. Ẹ má lé Ìgbòho kiri. Ẹ má wá, kò má sẹ́ni tó ṣẹ̀ o. Ẹ má dọdẹ rẹ̀ mọ́ o. Agbẹnusọ ló máa jẹ́ o. Ìjọba balẹ̀ ẹ̀jẹ̀ o, olè olè. Ìjọba jalè, wọ́n pànìyàn. Ìjọba wọlé rẹ̀ lóru. Ẹni tẹ́ kò ní kájò sílẹ̀ o. Ẹ má lé Ìgbòho kiri. Ẹ má wá, kò má sẹ́ni tó ṣẹ̀ o. Ẹ má dọdẹ rẹ̀ mọ́ o. Agbẹnusọ ló máa jẹ́ o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Balógun ọ̀rọ̀ tó dé.
Kí gbogbo Yorùbá pé kó àpérò.
Ẹ bá kú dédé àsìkò.
Àwọn alálẹ̀ Yorùbá ó gbèjà wa o.
Àṣẹ wà.
Ìran Yorùbá ò ní dẹrú. Ṣùgbọ́n ìfura lóògùn àgbà.
Ó ní o.
Báńsá òfura ọjà náà.
Ọjà náà tiẹ̀.
Ọjà òfura àjájì.
Ọlọ́ba mi.
Bóńlé ọ̀bá fura, olè ní òkú lọ.
Takuntakun.
Fúlàní fi ọwọ́ rẹ̀ wà ní mú wọn sá lọ.
Káàsà.
Wọ́n jẹ gàba lé ẹ̀yà tó kù lórí.
Kí ló dé?
Ìjọba rán àwọn adigunjalè àti àwọn agbanipa sílé olóyè Sunday Igboho.
Lọ́wọ́ gànjọ́.
Wọ́n wá pe orúkọ ara wọn ní DSS.
Ìjọba jagun.
Wọ́n balẹ̀ ba dúkìá olówó iyebíye jẹ́. Wọ́n jí dúkìá olówó iyebíye kó.
Wọ́n tún jí lọ.
Wọ́n pààyàn ń bẹ̀. Wọ́n sì tún parọ́ mọ́ olóyè Sunday Igboho láti fi kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sọ́wọ́ ọmọ Adéyẹmọ.
Kí ló dé?
Àjọ DSS ń parọ́, wọ́n ń jalè, wọ́n sì ń lu jìbìtì torí wọ́n rí i pé ìran Yorùbá ò sí níṣọ̀kan.
Kí ni ọjọ́? Wọ́n fẹ́ gbàgbẹ́ wọlé.
Wọn mọ̀ bójú abápawòrè látó mọ̀ pé lẹ́bí pọ́mọ ẹni ò sì dé bẹ̀bẹ̀rẹ̀ káwá kólẹ̀ kẹsídìí ọmọ ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, Àkàndá.
Wọ́n mọ̀ wípé olóyè Sunday Igboho ti gbé ìfẹ́ sọ́kàn gbogbo ọmọ adarí oorun yàtọ̀ sí Yorùbá nìkan.
Gbogbo ayé ní
Ọ̀tọ̀ ní tí DSS kó nílé olóyè Sunday Igboho, ọ̀tọ̀ lèyí tí wọ́n ṣàfihàn rẹ̀ fún wa. Ìjọba àpapọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ọmọ nípa rẹ̀ lójú adé ti DSS. Wọ́n rò pé gbogbo ayé ló mọ̀gọ̀. Wọ́n bẹ̀rẹ̀ mọ́lẹ̀, wọ́n ń dẹsà òkété. Wọ́n mọ̀ wípé ọba lókè ń dẹwò ìdí àwọn tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti irúnmọlẹ̀ ìpadàbọ̀ Ọ̀rànmíyàn. Rọ́kùrọ́kù ó kú sójú eérú, sìkàsìkà kú ọ̀nà sẹ̀sáàrò. Olóòótọ́ nìkan ní kú sínú pósí idẹ, a sì fi ẹ̀yìn tí sẹ̀kí ilẹ̀kẹ̀. Ìkíní kọ́kọ́ kú igbá ní lékè kànga. Kí làwọn ìgárá ọlọ́ṣà tí wọ́n pe ara wọn ní DSS kó lé olóyè Sunday Igboho kó lè bá wọ̀n rẹ́kọ̀d lọ́jọ́ 1 oṣù kejì ọdún 2021 ní sọ́jà àwọn agbanipa tí wọ́n ń sọ èdè Faransé lẹ́nu pẹ̀lú àwọn DSS kó ọkọ̀ bí ogún tẹ̀léra wọn lọ sílé olóyè Sunday Igboho tó wà ní Sókà nìbàdàn. Wọ́n búlọ́ọ̀kù gbogbo ọ̀nà tó wọlé ẹ̀, wọn ò jẹ́ k'anybody ó láǹfààní àti wọlé. Wọ́n surround ilé olóyè Sunday Igboho, wọ́n bẹ̀rẹ̀ sí ní sínú ìbọn bolẹ̀. Ẹnìkan kan ò kọjú ìbọn sí wọn. Irọ́ ńlá ni wọ́n pa wọ́n pé àwọn ní gun battle odidi wákàtí kan. Àwọn àti ta ni wọ́n jọ ń yìnbọn síra wọn? Wọn ìbá yìnbọn sí wọn, ọ̀kankan nínú wọn ìbá ti kú. Àwọn olóyè Sunday Igboho ìbá kọjú sí wọn ni wọn ìbá pé padà síbi wọ́n gbé wá. Àbí àjànú làwọn ni? Àbí wọ́n jẹ́ igbákejì Olódùmarè? Ṣé ìbọn ò lè pa wọn ni? Àmọ́ rú lóògùn ẹrù bẹ́ẹ̀ bó bá rú ọrùn ọ̀wọ́. Ta ni ń jẹun tájá ń jòrò? Ńgbà ní jákó arapa lójú ọmọ akúnyányán? Ta ní jọ́de apẹ̀rẹ̀ lójú ọmọ apààyàn? Ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ kọ́sà, ẹ dé ẹ nà ìdẹ̀rìn lákàtàbúkọ̀ wò. Ajá tí yọ palẹ̀ ilé ẹnu rẹ̀ ọ̀sẹ̀jẹ̀. Ológìní ó tó pàgùtàn lọ́ọ̀dẹ̀. Baálé ilé gbọ́dọ̀ tají dandan. Ọ̀tá ò ní rorò kọ́ pàgbọ́n jẹ, ìdá ò sì ní rorò kọ́ pàkọ́mẹ́. Dẹ́dùdẹ́dù tí yọ náwó rẹ̀ mú òjijì kò nínú omi láàyè hàn yóò sì kó tó jẹ. Ológbò tí yọ pàkèrè tójú ti mú rẹ̀ ní ọwọ́ mi o. Olóyè Sunday Igboho pọ̀ lọ́kùnrin, ẹranko kékeré kọ́ lẹ́kùn lẹ́gàn. Òjòlá kì í ṣe ejò téèyàn fojú di léjì. Bọ́ bá dá wọn lóhùn, ilé ọ̀wọ́ ẹ̀. Àwọn apààyàn wọ̀nyí bẹ̀rẹ̀ sí í yìnbọn, wọ́n yìnbọn léraléra. Saheed Àdògán tó yọjú síta láti wo ohun tí ń ṣẹlẹ̀, òun ni wọ́n kọ́kọ́ síná ìbọn fún. Ìbọn ọ̀ràn, wọ́n fọ́ ní odó lórí, wọ́n dún èèyàn bí ẹni.
Láti arrest wọ́n rán wọn wá láti wá assassinate olóyè Sunday Igboho ni. Lórí ìkànnì ìjọba ń rán agbanipa síyàn. Orílẹ̀-èdè yìí ti bàjẹ́ kọjá àfẹnusọ. Ikùn ní gbẹ̀dẹ̀ àdá. Ìran Yorùbá náà ní síra wọn. Ọmọ Yorùbá ní tọ́ka yàrá kọ̀ọ̀kan fún wọn àtẹ̀yàn tí ń bẹ nínú ẹ̀. Àwọn adigunjalè tíjọba àpapọ̀ sì rán wá so far tí wọ́n ti mọ nǹkan tí wọ́n fẹ́ ṣe, wọ́n ti yọ gbogbo CCTV cameras kó tó di pé wọ́n wọlé. Wọ́n ba èyí tí ò ṣeé yọ jẹ́, wọ́n sì yọ recorder lọ, ṣùgbọ́n wọn ò rántí mú òjìji wọn dání lọ. Wọ́n jí owó kó, €1,000, ₦2 million, ohun ẹ̀ṣọ́ ara bíi góòlù tó worth millions of naira, ìwé ìrìnnà, ìwé ìgbélùú, iPhone 12 tó jẹ́ ti olóyè Sunday Igboho, fóònù èèyàn bíi 15 tí ń gbénu ilé àti àwọn tí àwọn DSS wọ̀nyí pa. Ọ̀kẹ́ àìmọye nǹkan ni wọ́n kó tá a lè rántí láti ṣe àkọsílẹ̀ rẹ̀. Wọ́n kó ìbọn méjì ńbẹ̀ tó jẹ́ ti àwọn ọlọ́pàá tí ń tẹ̀lé olóyè Sunday Igboho. Àtẹnu géètì ni wọ́n ti ń yìnbọn bọ̀. Wọ́n fò fence wọlé ni, ìbọn ni wọ́n fi já gbogbo ìlẹ̀kùn àbáwọlé. Ìjà béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá pé ìlú wo ni wọ́n ti ń arrest èèyàn lóru? Ṣé ìbọn yíyìn ni wọ́n fi ń arrest èèyàn? Wọn ò gbọ́n sókè o, shoot at sight ni o. Gbogbo tí wọ́n bá ti rí ni wọ́n yìnbọn sí. Àwọn tí wọ́n pa, kílẹ̀sẹ̀ wọn dẹ́n? Kí ló dé tí wọ́n gbé òkú wọn lọ? Wáyé tí wọ́n kó àwọn tí wọ́n mọ́wọ́ mẹsẹ̀? Ìbọn tí wọ́n gbà lọ́wọ́ àwọn adigunjalè lọ́dún bíi díẹ̀ sẹ́yìn, tí ẹ̀rí àrídájú wà wípé ọdún 2013 ni wọ́n ti kọ́kọ́ ṣe àfihàn rẹ̀, wá ìtọ́jà ni wọ́n tó kó jáde. Kí ló dé tí wọn ò kó owó tí wọ́n jí kó jáde? Wọ́n ń tọ́jú àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n kó lọ láti parọ́ pé ilé olóyè Sunday Igboho làwọn ti kó ìbọn tí àwọn kó jáde. Irú ẹ̀ bá wà nílé olóyè Sunday Igboho, olókùn òní máa gbé tiẹ̀. Ẹsẹ̀ wo ni olóyè Sunday Igboho ṣẹ̀? Kí ló ṣe fún ìjọba àpapọ̀ àtàwọn ọlọ́jẹ̀lú ilẹ̀ Yorùbá? Àkọ́kọ́, ó dìde láti dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn afẹranjẹko, àwọn aṣekúpani, àwọn ajínigbé, àwọn afipábánilòpọ̀ àti àwọn tó gbà wípé bàbá àwọn ní ń bẹ lórí oyè. Ìkejì, ó lé Sẹ́ríkì Fúlàní kò ní Gàngàn, ó pe àlàáfíà jọba sílùú Gàngàn padà lẹ́yìn àtakò rẹ̀ tẹ̀níṣẹ́ ìjọba ni. Jẹ́mọ́ tó tó ṣẹlẹ̀ ní Gàngàn làwọn Fúlàní bá padà wá o, tí wọ́n pa kúkúrú pa gígùn, tí wọ́n jólé jó ọkọ̀, tí wọ́n dá àwọn ará ìlú Ìgàngàn sínú dààmúdààbò. Ẹ̀kẹta, ó líìdì àwa tá a fẹ́ kò nínú ìgbéyàwó tí ò ní èso, tá a fẹ́ kò lábẹ́ ìsìnrú, àwa tá a fẹ́ self determination, àwa tá a fẹ́ òmìnira ara wa, àwa tá a fẹ́ gba Yorùbá Nation, tá a sì ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti sọ wípé àṣemọ́ ó tó gẹ́ ọmọ Léfì, tá a sì ń gba ọ̀nà tó bá òfin mu. Ire ni wọ́n kọ́kọ́ rò pé à ń ṣe, àfìgbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣe peaceful rally káàkiri ilẹ̀ Yorùbá, bí tí olóyè Sunday Igboho ti ń kéde àlàáfíà, tí ń béèrè fún ìrẹ́pọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Kò kéde ìjàngbọ̀n àdàlóró jákèjádò ilẹ̀ Yorùbá. Ẹnì kankan ò farapa. Bí èrò ṣe ń pọ̀ tó, kò sí casualty. Ìwọ̀nyí ló ya ìjọba lẹ́nu, torí èròǹgbà wọn ni pé ó di jàgídíjàgan, kí wọ́n lè rí nǹkan yí mọ́ wa lẹ́sẹ̀, kí wọ́n lè máa ṣàwá lọ́kọ̀ọ̀kan. Àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá bá lè dí àpò pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀, torí pa aláàfẹ́ fi ìpínlẹ̀ Èkó kásẹ̀ rally Yorùbá Nation lẹ̀. Èròǹgbà Bọ́lá Ahmed Tinubu àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n ń gbé gbogbo ìgbésẹ̀ ká lè boycott rally Lagos State. Kò work. Ní wọ́n bá ronú lórí nǹkan tó lè dá wa lọ́wọ́ kọ́. Tá a bá mú ọmọkùnrin Sunday Igboho yìí balẹ̀, àìrọ́nà lọ. DSS pẹ̀lú àwọn French speaking assassins, wọ́n wá láti Àbújá, wọ́n kó àwọn sọ́jà gòdògòdò dání n'Ìbàdàn láti attack ilé olóyè Sunday Igboho. Gbogbo ọmọ Yorùbá ló lòdì sí. Ọba àyàn lọ́kàn jẹ́ wípé wọ́n fi ọ̀bọ òun lọ̀ wá tó bẹ́ẹ̀. Ọ̀kẹ́ àìmọye nínú àwọn àgbààgbà Yorùbá ti sọ̀rọ̀. Professor Wọlé Ṣóyínká ti sọ nípa rẹ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ọ̀jọ̀gbọ́n.
Well, my advice is not even so much Igboho, but to the government, that they should stop pursuing this person as a criminal. Because you have begun by acting in a criminal fashion against him. Because If and when Igboho comes to trial, I guarantee you it's the government which will be very, very embarrassed. Very embarrassed. So it's not even in the interest of the government. I think they should just tell Igboho, "We made a mistake. We should not have acted in this way. You are no longer wanted. Please go back to your home." In fact, escort him to his home, quietly, and let him resume his normal life. To declare him wanted. And then again, this is another issue of language. I read in some papers, Igboho is in hiding. Well, but more accurately, he's probably just gone underground, to protect himself and perhaps to be able to continue his declared struggle. I'm not talking now about the secessionist aspect of his struggle. No, I'm talking about what Igboho came out to do and which I believe is still his mission in this nation, to protect, defend his own people, and to let the aggressors know that they are not lords of this nation or any section of it, apart from what they are constitutionally entitled to. So I think the government, it's in no interest. If you bring Igboho to trial, he's going to get mud in your face, clearly.
Daddy mi Fẹ́mi Fálànà ló yanjú gbogbo ẹ̀ pẹ̀lú òfin.
And you can't have a situation where nocturnal arrests are made in a state without, as if you are planning a coup. Take Ibadan, for instance. The invasion of the home of Igboho happened in the night. And for a whole day, everybody was wondering who did it. And that seven people were killed. People were arrested.
Kì í tọ̀yàn, ẹlẹ́yinjú àánú ni, kò fẹ́ kí ìyá ọjọ́ ọmọlàkejì. Kí DSS ó withdraw wanted statement tí ń bẹ nínú orúkọ olóyè Sunday Igboho. Ìdí ni pé ọmọ Adéyẹmọ lẹ́sẹ̀ kankan. Kí DSS ó dá owó tí wọ́n jí kó padà, €1,000 àti ₦2 million, jewelries àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wọ́n release omíyalé fún wa. Ẹ bá wa fi lè dike Ìfẹ́ Olúwa sílẹ̀, ẹ yọ̀ǹda Táíwò fún wa, ẹ fi Ọládélé kalẹ̀ o, ẹ release Ọlá Awólọ́wọ̀, ẹ yọ̀ǹda Donald, ẹ bá wa fi dúdú kalẹ̀, Aliaji Emir alága pẹ̀lú àwọn tó kù tẹ́ jí gbé. Ọjọ́ wo níjọba gbà pé oògùn ń bẹ? Ǹjẹ́ wọn a máa rojọ́ oògùn nílé ẹjọ́? NY tí wọ́n gbà wípé olóyè Sunday Igboho lè yí padà di ológbò, wọ́n pa ológbò, wọ́n arrest ológbò. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Àjọ DSS wọ́n descend so low láti arrest mùsù. Ẹ wọ́n ṣe o, bọ́ọ̀rẹ́ ní bájàlè ó ṣe làwé ṣé nǹkan kan ò ṣe mùsù olóyè o? Ẹni tó ra ológbò nítorí àwọn èkúté, àwọn èkúté àjẹlójú onílé. Ìbéèrè tí gbogbo ọmọ Yorùbá ń bi àjọ DSS àtijọba àpapọ̀ lè yí pé ìjẹ́ ó tọ̀nà láti kọlu ilé ẹni tí kì í sọ̀daràn, láti kọlu ilé rẹ̀ lóru? Sọ̀rọ̀rùn láti tún inú ilé èèyàn láì ní search warrant? Kí ló dé tí wọ́n fògànná wọlé? Kí ló dé tí wọ́n pààyàn? Ta ni yóò sanwó gbogbo nǹkan tí wọ́n bàjẹ́ kó tó di pé wọ́n lọ? Benz G Wagon, Lexus 2019 model àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gómìnà ilẹ̀ Yorùbá kankan sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn ọba aládé Yorùbá pẹnu mọ́. Pásítọ̀ Túndé Bákàrè ń jẹnu ara rẹ̀ níyà, ó ń dún lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní ká má bàa rò wípé ó ti kú. Ó ní àwọn àgbààgbà Yorùbá ò yan ẹnì kankan láti gba Yorùbá Nation. Jẹ́ bàbá tó bí ọlọ́mọ sọmọ bí wọ́n ṣe gba òmìnira ilẹ̀ Yorùbá lọ́wọ́ ìbọn amúnisìn? Then a ní ìdí àgbà Yorùbá kankan láti gba Yorùbá Nation àbí láti jà fún ọ̀la wa? Tọ́ra mọ̀ wípé gbogbo yín lè ń jẹ nínú títa ọjọ́ ọ̀la wa, gbogbo yín ní ń jẹ nínú títà wá sóko ẹrú. Ẹ jẹ́ káwọn gómìnà ilẹ̀ Yorùbá ọkọ̀ tínú ìpàdé ẹlẹ́yà tiwọn. Kò yé wọn, yóò yé wọn lọ́la. Aníran Yorùbá ò ní bá Haúsá Fúlàní ṣe mọ́. Àwọn ń sọ̀rọ̀ nípa káàrẹ̀ tí ń bọ̀ kọ́ wá láti gúúsù Nàìjíríà. Iná ń jó wèrè ńlá gọ́tà. Kí ni wọ́n ń sọ? Àní súnṣe dé kan ẹ̀yìn ní pẹ́pẹ́sẹ́ o. Òjò ọdún nìkan àti ẹ̀mọ́ bó ṣe rí gan ni àrò ẹ̀yìn lọ́rọ̀. Ẹ̀ ń sọ̀rọ̀ lálùdé, wọ́n ń sọ ti lálùpọ̀. Ìjínigbé ní state yín, kí lẹ rí ṣe sí? Àwọn àgbẹ̀ tó sá kúrò lóko, ìgbésẹ̀ wo lẹ gbé nípa rẹ̀? Ọ̀nà wo lẹ fẹ́ fi dá wọn padà sóko? Oúnjẹ sí wọn iná níyàn mọ́ wọn lọ. Ìṣẹ̀lẹ̀ ìlú Ìgàngàn, kí ni ìgbésẹ̀ yín lórí ẹ̀? Wá ìtẹ́ni lọ́kàn pé ẹ̀yin lalákòóso lórí ìgbésí ayé wa. Sáwà ò ní ta fẹ́ dà láyé ni. Kò sí president tó lè tó Nàìjíríà yìí ṣe, kò sí president tó lè gbé Nàìjíríà yìí dìde. Ilé tó bá ti wó, àfi ká tún foundation rẹ̀ gbẹ́ tàbí ká wá ilẹ̀ míì láti kọ́ ilé tuntun. Ẹ̀yin gómìnà ikú ajẹ́nifẹ́ni wọ̀nyí, ṣe tí ọ̀kọ̀ọ̀kan yín promise kẹ́ tó débẹ̀ ṣe ilẹ̀ ń ṣe fún wa? Nǹkan ìdàgbàsókè wo lẹ ti gbé sí láti ìgbà tẹ́ ti dórí oyè? Òótọ́ mélòó lẹ ti bá wa sọ? Ìgbésẹ̀ wo lẹ ti gbé tọ́ran mẹ̀kúnnù ìlú lọ́wọ́? Ọ̀nà wo lẹ fi mú òsì àtìsẹ́ dínkù? Èló lẹ ń gbà lọ́wọ́ ìjọba àpapọ̀? Èló lẹ́yìn gan ń pa wọlé lábẹ́lé? Èló lẹ fi ṣiṣẹ́ ìlú ń bẹ̀ o? Ṣe iṣẹ́ ìlú tó máa wúlò fún mẹ̀kúnnù ni? Èèló lẹ ti kó dà sápò? Èló ni gbèsè tẹ́ ẹ jẹ? Èló lẹ ń pa sápò ọ̀gá àgbà, the Afọbajẹ of Yorùbá land? Èèló lẹ ń pèsè kalẹ̀ láti forígi ara yín wọlé ẹ̀kejì? Ẹ̀yin tẹ́ ẹ ti pé term 2 already, ìpele ìwo ló tó kù tẹ́ ẹ fẹ́ lọ? Nítorí mẹ̀kúnnù ìlú náà ni. Ṣe ti wá rí i pé ọ̀rọ̀ olè tà lẹ́nu ìyá olè, àpò kan náà lè ń pẹran sí i? Kò sí yàtọ̀ nínú ọmọ báńtálẹ̀ yín, èyí tí ń jẹ irú lọ́dà ni àbí èyí tí ń jilẹ̀. Ìkan ògbẹ́ kan eégún ilé lábala. Ajá yóò torí olówó ẹ̀sọ́ dẹ̀ bọ̀tì bọ̀tì. Báyìí ni mo ṣe tí mo fi mẹ́rin sí jẹ ẹ̀rọ a máa yanjura wọn lọ. We've made our point. We are no more interested in Nigeria or one nation. We want Yorùbá nation. Ẹ̀rí Yorùbá nation wa láì délẹ̀ ìlérí, àní padà sẹ́yìn. Tó bọ́ sẹ́nu abọ́lárìn wá ti wọgbá àwòrán, owó kan ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ní bọ̀tì bọ̀tì. Àní alátakò ní àjọ United Nations, Fúlàní èṣù lẹ́yìn ìbejì Yorùbá látìgbàdégbà náà lọ́mọ tó dúró dè wá ń bẹ̀. Ọmọ Fúlàní.
Ahmed lórúkọ ẹ̀. Wọ́n gbé e lọ́jọ́ 26 oṣù kẹfà ọdún 1961. Ọmọ 60 ọdún ni. Òun ni Deputy Secretary General fún àjọ United Nations. Tí èròjú ayé wa lóde, afọmọ àgbàrò sábẹ́ à ń gbé ká bá a ti ń kọ lẹ́tà tá à ń kọ petition sí àjọ United Nations. Ọkàn wa ti balẹ̀ bá a ti ní petition lọ́dọ̀ wọn pé at least wọ́n ti wà wíwà. A mọ̀ wípé lẹ́tà, proposals àti petitions wa, a mọ̀ pé kò dé ọ̀dọ̀ United Nations Working Committee. Ṣe ni woman yìí ń fa lẹ́tà wá ya. Liverpool ní United Kingdom ní ń gbé. Ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC ní. Òun ni Minister of Environment láàrin ọdún 2015 sí 2016. Fúlàní rèé gbé sí United Nations. Ó kọ àwọn ọmọ rẹ̀ a máa jẹ́ Samira Ibrahim àti Nadim Muhammed. Citizen British ní, UK ni wọ́n bí sí. Veterinarian officer òun ni bàbá ẹ̀ tó gbé e lọ́mọ. British nurse ni màmá ẹ̀. Òun ló dàgbà jù láàrin ọmọbìnrin márùn-ún tí bàbá àtìyá wọn bí, ṣùgbọ́n Kaduna àti Maiduguri ló ti lọ sí primary school. Fúlàní ni o. Apá òkè ọ̀yà ló gbé wá. Àwa tá a wà ní gúúsù là ń béèrè fún self determination, àwa ń béèrè fún Yorùbá Nation. Òun ni lẹ́tà wa gbogbo ń bọ́ sí lọ́wọ́, kò sì kó wọn jíṣẹ́ fún àjọ United Nations. Bá a ṣe ń mú un lọ, ìní ń jíṣẹ́ fún Buhari àtàwọn èèyàn ìlú ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n yín mú sí wa pa àti ẹ̀mọ́ nǹkan kan. Ọ̀tá ìlọsíwájú ìran Yorùbá ni o. Ọpẹ́ ká tó ro àròjinlẹ̀ lẹ́yìn ọdún 2 pé at least ó yẹ ká ti gba acknowledge letter látọ̀dọ̀ àjọ UN pé a rí àwọn lẹ́tà, a rí petitions àti ọlọ́kan òjọ̀kan ìwé tẹ́ ẹ kọ sí wa láti ọ̀dọ̀ United Nations Working Committee. Bọ́lọ́mbà ti wá fọ̀tá ẹni hàn ní tí ló yẹ ká wá ọ̀nà àti yẹra kíákíá, ká bẹ̀rẹ̀ sí ní competition lóríṣiríṣi láti yọ Amina Jane Mohammed, Deputy Secretary General United Nations, kó nípò tó wà kó tó bá tiwa jẹ́ tán o, kò lè já rójú ráàyè sí tiwa. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ẹ jẹ́ kí gbogbo wọn gbárùkù tí olóyè Sunday Igboho ṣe mọ̀ pa kíkanjú kan ò lè dógun sẹ́ bí ọ̀bá sálátìlẹ́yìn fún ijó àjùmọ̀jó ní gbayì kíkọ́ni ijó ànìkànjó kọ́ni lẹ́sẹ̀ gbólógàn ní balẹ̀ni lẹ́yìn yóò gbọ́dọ̀ ọ̀yà bájá balẹ̀ni lẹ́yìn yóò pọ̀ bọ́. Ẹ jẹ́ á gbìyànjú ọ̀nà tá a bá lè gbà fi ṣèrànwọ́ ohun ìní ẹ̀ tí wọ́n bàjẹ́ lórí ìfẹ́ tó ní sí ìlú ẹ̀, lórí ìfẹ́ àìṣẹ̀tàn sáwọn èèyàn ìlú rẹ̀. Pé náwó náwó bá ṣe gbà tí ọ̀sà wọn ọwọ́ kẹ́ni ẹsẹ̀ lóore náà ọmọ sáwọn ẹnu. Olóyè Sunday Adéyẹmọ o, láìkú ẹ̀kiri kò sẹ́ni tí yóò fawọ́ rẹ̀ sí gbọdọ̀. Ó ń kọ gbogbo ayé lóminú pé bó lórí ṣe kó ọyọ, torí pé Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ̀ ni o. Ṣe ni kò fọ̀rọ̀ síkùn bí àgbà, má jẹ́ kí ẹnikẹ́ni ó ròhùn rẹ̀ gbámú. Ayé ò ní rí ọmú, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi, ọ̀nà láti gba àwọn ẹni wa tí wọ́n mú ọ̀dọ̀wọ́ wa o. Lady K ọ̀gbọ́dọ̀ pẹ́ ń bẹ̀. Omíyalé Táíwò pẹ̀lú àwọn tó kù tí wọ́n kó, àgbọ́dọ̀ jẹ́ kí wọ́n rò ó lẹ́ẹ̀kan pé wáyì tí àwọn fi ń jà fún ilẹ̀ Yorùbá. Báwo ni jíjẹ àti mímu wọn, ìpààrọ̀ aṣọ wọn ń kọ́? Wọ́n ń bọ̀ nílé àmọ́ bẹ́ẹ̀ bọ̀tì bọ̀tì wọn gbọ́dọ̀ pẹ́ jù ń bẹ̀lẹ̀ mi ń pariwo.
Greetings to all our customers from Solution and Peace Properties in conjunction with ArcView Investment Limited. We have juicy offers for you this season on all our estates and properties. At Bluestone Treasure Estate, you can get a classic three-bedroom bungalow for 16 million naira with an initial deposit of 2.5 million naira. Executive three-bedroom bungalow on the full plot at 18.5 million naira. At Treasure Island Estate, Mowe Ofada Phase 1, you get a three-bedroom bungalow at 10.5 million naira with an initial deposit of 1.5 million naira. Kakas is at 9.5 million naira. Two-bedroom bungalow goes for 7 million naira with an initial deposit of 500,000 naira, while Kakas is at 6 million naira. Four-bedroom duplex finished with BQ attached is at 27.5 million naira, while the Kakas is at 25 million naira with an initial deposit of 5 million naira. The Lord's Treasure Estate, Mowo Kekere, Ikorodu Town, offers three-bedroom bungalow at 16 million naira per unit with an initial deposit of 5 million naira, while you can spread the balance for 12 months. You can also have physical location and possession at 10 million naira. Outright payment attracts 5% discount. Did you know we have properties for you at Ikola Command for 10,000 naira per square meter, or better put, 6 million naira per plot. We also have two bedroom bungalows at Mowe Ofada for 7 million naira per unit. Plot of land in Ibeju-Lekki goes for 2 million naira per plot, while Sangotedo goes for 80 million naira per plot. Here is the good news. You can still pay 850,000 naira for Mowe Ofada Treasure Island Estate Phase 2. Buy five plots of land outrightly and get one plot for free. Or you buy two and a half plots outrightly and get half plot for free. Please note that all our prices exclude survey, legal documentation, and development fee. You can visit our office at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building, beside Slot, Beggar Bus Stop, Ajah, Lagos State. For inquiries, please call Olushola on 0803 940 6444 or 0908 515 1587.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò Live. Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Àṣà Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Yorùbá Nation, Iléyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 93.